أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بأيام. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره عظيم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, fi fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mú kí gbogbo wa pé a kú ọjọ́ méjì, jọ́ mẹ́ta. Ọlọ́run Ọba kò ní bà nǹkan ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Mo rí àwọn àtẹ̀ránṣẹ́ kan àti àwọn tí Ọlọ́run ní kí wọ́n ní liver láti lè mọ́ pè mí láti pé wọ́n bú èébú. Òmíì wọ́n sì sọ̀rọ̀ dáadáa láti ṣèwádìí pé ṣé àlàáfíà ni mo wà. Wọn náà, àà, wàláhì làzim summa billahi allazi la ilaha illa hu, àfi tó wáyé pé èèyàn bá fẹ́ dúpẹ́ orí Ọlọ́run Ọba lókù pé pọnpọnpọn ní ara lè. Alhamdulillah, kò sáburú kankan. Kí ni nǹkan tí a tún fẹ́ sọ kọjá nǹkan tí ó ń lọ ní ìlú? Nígbà tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀, tọ́lọ́run sì ní kí ó ti bá àwọn tó bá ti sọ̀rọ̀, tó bá ti jọ mọ́ tí èèyàn fẹ́ sọ, iyì rẹ̀ náà ni pé kí èèyàn kín àwọn tó bá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí èèyàn kún wọn lọ́wọ́ lórí nǹkan tí wọ́n bá sọ, láti pé kéèyàn fi ẹni tí àwọn òyìnbó ń pè ní solidarity, that is ìkúnni lọ́wọ́ lórí nǹkan tí èèyàn bá ṣe. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run bá sí gàgà ojú wọn tí wọ́n jáde sí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ bó ti ṣe ń lọ, tí Ọlọ́run sì ń fún wọn sọ ní báwọn èèyàn ṣe fojú di ọ̀rọ̀ mọ́. Ọlọ́run wa wọlá bó ṣe ń jẹ́ òun, kò ní ba ìdílé ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Èyí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ kan tí mo bá pàdé, ọ̀rọ̀ yẹn shock àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, débi pé mo rí àwọn tó ń send fídíò yẹn sí mi bí ọ̀nà bíi mẹ́rin, bíi márùn-ún, pé kí n gbọ́ kí ní tó yí kárákùnrin yìí sọ ni, gbọ́ nǹkan tó ṣe ni. Ṣùgbọ́n I make mind mi pé ní tòótọ́ màá gbìyànjú láti ṣe, torí pé orin kan tán máa ń kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán máa fi bú lọ́ba níkà, ó dàbí ẹni pé orin yẹn ti fall sí ọ̀dọ̀ wọn nísìn, tí sì ni orin náà tán máa fi lóyìnbó ni wọ́n máa ń ṣe lọ. Ẹ̀yìn tẹ́ àwọn náà gbóyìnbó, òyìnbó yẹn náà ni màá lò fún wọn. Wọ́n ní emotional blackmail, bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń ṣe wípé emotional blackmail ni, pé mò ń fi ń wá ojú rere tàbí pé mò ń sojú kòkòrò pé mo fẹ́ gba nǹkan kan ní àtàrí nǹkan tí mò ń ṣe ni. So emotional blackmail yẹn náà lọ́lọ́run wá ní kí ó wá sọ̀kalẹ̀ sí wọn ní àárín báyìí, kí Ọlọ́run ọba kí ó má jẹ́ kí wọ́n rí ìwòsàn rẹ̀ ní kíákíá, tó jẹ́ pé nínú bí emotion yẹn tí wọ́n ti ṣe rí, bó ṣe rí lára wọn, bí ṣe ń ká wọn lára tó, bí wọ́n ti ṣe ń sọ. A dúpẹ́ fọ́lọ́run wípé àwọn ẹni tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ nǹkan kan fi ránṣẹ́ sí wọn, sì fi hàn wá wípé ah, táwọn kìíní ṣe, àwọn gan fúnra ara wọn ni wọ́n ń tú àṣírí ara wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Kí Ọlọ́run bá kí ọmọ kó wa yọ nínú ète àwọn eléte. Wọ́n ti gbàgbé pé àwọn náà wọ́n fẹ́ràn kí wọ́n máa lọ sí kóòtù lónìí, ká máa lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá lọ́la, ká máa gbé àwọn èèyàn ká. Ojú àwọn èèyàn ti là. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ òfin ní ìsìn, àwọn gan náà ti di tí wọ́n ń fún ọ̀pọ̀lọpọ̀ wa náà ní ìmọ̀ràn. Tẹ́ ẹ̀ bá ti ta sí wọn, tẹ́ ẹ̀ bá gbé wọn ní nǹkan, tọ́rọ̀ tẹ́ ẹ̀ bá ń sọ tó bá ti dá yín lójú, tí wọ́n bá bí wọn dá ẹ pé kí wọ́n gbé yín, ẹ̀yin ọmọ wòlẹ̀ rojọ́ ń bẹ̀ yẹn, ẹ jẹ́ kọ́jọ́ kọ́rọ̀ náà kó dé kóòtù. Tọ́rọ̀ bá dé kóòtù tán, ọpẹ́ ọya ọ̀rọ̀ pé wọ́n ń gbé yín tẹ̀ ní mọ̀túnmẹ́ni tó gbé yín yẹn kò ṣeé ṣe. Torí ẹni tó bá yẹ kó bá ń wò pé bóyá ẹ bá blackmail òun ni, bá ẹ bá bà òun lórúkọ jẹ́ ni, nǹkan tí ó ṣe ni pé yóò kọ̀wé sí yín through lọ́ọ̀yà rẹ̀. Tẹ́ bá ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà ó fún lésì. Tọ́rọ̀ bá wọ̀ láàrin àwọn lọ́ọ̀yà méjèèjì, ẹ parí ọ̀rọ̀ yẹn out of court. Tí ò bá wọ̀, bóyá tó bá yẹ pé tó bá la tó wó nú ni, eléyìí ń ṣàá sanwó fún àbí ṣẹṣẹ kìíní kan tí wọ́n ń ta ìbanilórúkọ jẹ́ lọ́jà ni, tó bá ní kò bá tẹ̀wọ̀n lórùn, ok, ẹni tó fi pé ó ń bẹ̀ lórúkọ jẹ́ nígbà tẹ́ bá gbéra yín dé court, yóò sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ ọwọ́.
So ẹ̀yin gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn bloggers wa tí wọ́n ń farapamọ́ bẹ̀rù, wọ́n bú mi ní, wọ́n ṣe kíní ní ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá, ṣe bẹ́ẹ̀ rí tó ṣe pẹ̀lẹ́pẹ́. So gbogbo ìgbà náà ó dàbí ẹni pé bóyá a wà nínú òkùnkùn ni. Gẹ́gẹ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ jùlọ ní ilẹ̀ Áfíríkà, liberation ṣẹ̀ṣẹ̀ dé fún wa ní ojú wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣí sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní. Adájọ́ ò gbọ́dọ̀ fi emotion títí ẹgbẹ́ lágbájá ṣẹ̀ mí nígbà tí mo ń béèrè àwọn kankan lọ́wọ́ rẹ̀, kó wá fi ìtalára eléyìí kó fi ṣèdájọ́ lórí èèyàn. Gbogbo tí ó bá ṣe, ó gbọ́dọ̀ ṣe lórí òdodo ni. Kò tún wá mọ bẹ́ẹ̀ náà, ẹnìkan wá lè sọ pé torí pé òun ti ná owó, ó sì ti náwó lórí àwọn ọlọ́pàá, mo láwọn ọlọ́pàá kankan, ẹ bá mi gbé lágbájá, ẹ jẹ́ kán lọ rí tì mọ́lé. Nítòótọ́ wọ́n lè tì mọ́lé, ẹni mú jẹ nígbà náà. Tán bá mú jẹ, nígbà tí ara bá balẹ̀ tán, ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá agbára rẹ̀ o, pé ó lè padà tó retain àwọn ọlọ́pàá tó lò láti pé kí wọ́n lọ rí tìyàn mọ́lé. Bágbára ìbọn bá sì lè retain ẹ̀ nígbà táṣọ bá bọ́ lọ́rùn wọn, pẹ̀lú ògo Ọlọ́run, ara àwọn gan náà tán ṣe irúṣẹ́ bẹ́ẹ̀, ara wọn yóò padà balẹ̀. So nídìí èyí, a ò ní jẹ́ kẹ́nì kankan kó fi à ń dúnkokò mọ́ wa. Tó bá yẹ pé lópin ìgbà tí wọ́n bá ti mọ̀ pé nǹkan tó ń bá fẹ́ ṣe àbí nǹkan tí ń bá ń sọ, tó bá yẹ pé lórí òdodo ló ti wà, ìdúnkokò kò lè pẹ́ kí èèyàn kó bá wọlé. Mo rí àmúṣe alábàápàdé fídíò Fasco Bless. Gẹ́gẹ́ bí mo ṣe wí ní ṣàtọ́jú náà nínú àwọn ọ̀rọ̀, torí pé mo ti rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kí lẹ̀kọ́ wo la fẹ́ kọ́ nínú rẹ̀, kò lẹ́kọ̀ọ́. Torí pé mo mọ̀ wípé àwọn tó bá yẹ pé wọ́n bá ní ẹbí, ọ̀pọ̀ àwọn tá a fẹ́ ṣe pẹ̀lú wọn, tó bá pọ̀ àwọn tán bá lẹ́bí ni, tán bá lára ni, tán bá mọ value nǹkan tá ń pè ní ẹbí, ó yẹ kán lè mọ̀ wípé àwọn nǹkan táwọn ń ṣe yìí, àwọn ẹbí kan, ìran kan, igun kan làwọn fẹ́ parun látàrí ojú kòkòrò nǹkan ilé ayé tí wọ́n ń ṣe. Wọ́n fún wọn tọ́rọ ni, wọ́n fún wọn sísì ni, wàhálà tí wọ́n lélẹ́yìn. But whatsoever is going to be the case, ìdájọ́ Ọlọ́run bá ń kọ́. Kí ló fà tí wọ́n fi gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tí ó fi sọ aṣọ pé ẹlẹ́tọ̀ nǹkan náà wá tún wá lẹ́nu ọ̀rọ̀ láti pé kó sọ ọ̀rọ̀ lórí ẹ̀tọ́ rẹ̀ tí wọ́n gbà? So láfi wá rí pé gbogbo irú àwọn eléyìí, ó dàbí oògùn tí àwọn ọmọ ìyá wa, àwọn Haúsá tó mọ́ kiri ní ilẹ̀ Haúsá, bí oògùn jẹ̀díjẹ̀dí ní, oògùn ara ríro ní, oògùn ẹ̀fọ́rí ní, oògùn ibà ní. Nígbà míì tán bá ti dọ́dọ̀ ẹ̀ tán fẹ́ tà fún tọ́jà Haúsá bí irú wọn pé lágbájá, oògùn tó fẹ́ tà fún só ṣe é rí? Òun náà tún mọ búra pé nígbà tí bá mú òun lò, nígbà tó ń lò, bóun ṣe lò ní tó fi ṣiṣẹ́ ní, nígbà tí jẹ̀díjẹ̀dí mú, nígbà tó ń lò so ṣe é rí? So ó dàbí ẹni pé gbogbo nǹkan tẹ́ ti ń ṣẹlẹ̀ ní ìsìn, ó ti ń di question, a very big wonderful question tó yẹ kí wọ́n lè mọ̀ bí wá lọ́jọ́ iwájú pé tí ń ṣẹlẹ̀ yìí, torí nǹkan tí yóò mọ̀ jẹ́ nǹkan bí ẹ̀kọ́ lọ́jọ́ iwájú ni pé ṣé ó ti ṣe yín rí? Tí ò bá yìí ti ṣe yín rí, gbogbo ẹ̀yin tẹ́ bá jókòó sórí òdodo, aburú kò ní ṣe nǹkan kan yẹn. Ẹ̀yin tẹ́ sì kù díẹ̀ káàtó, Ọlọ́run bá yóò fi mọ̀ yín. Tí ò bá wá tètè fi mọ̀ yín, àbí tó bá fi wá mọ̀ yín, tẹ́ bá wá fi agídí, tẹ́ bá fi sọ pé ẹ̀yin ò ní gbọ́, ibi tẹ́yin gbó sí náà lẹ́ dó sí, pẹ̀lú ògo Ọlọ́run, ó náà bọ́lọ́run ti ṣe máa ṣe nǹkan rẹ̀ tó fi gbé ku ẹnì kọ̀ọ̀kan wa. So èyí Fasco Bless, nígbà tí ó mọ̀ sọ̀rọ̀, ó ní tí wọ́n bá come across video pé òun sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n bá mọ bí wọ́n ṣe ń wúlò, sọ pé kán bá wọn gbọ́, kán mọ̀ ṣe rẹ̀.
Share opinion mi lórí ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ lẹ́nujọ́ mẹ́ta yìí wípé kò sí àlàáfíà nílùú Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ sì ni ọkàn àwọn aráàlú ò balẹ̀.
Ẹ gbọ́
Wọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ó ti yàtọ̀ sí bí ó ṣe wà láyé ọba Ṣọ̀ún Ajagungbadé kẹta, kọ́lọ́hún kó dẹlẹ̀ fẹ́ni rè.
Mo rò pé gbọ́ nǹkan tí ó wí. Ó ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ wípé ìlú Ògbómọ̀ṣọ́ kò ní ìfàyàbalẹ̀ mọ́, gẹ́gẹ́ bó ti ṣe rí bí ti bàbá wa Ṣọ̀ún àná, wípé kì í dẹ̀ kò dẹ̀ sí nǹkan míì tí ó fà á tó fi rí bẹ́ẹ̀. Ẹ mọ́ wùlẹ̀ tí jẹ́ kí n sọ pé ó jẹ́ kó sọ pé kí ni ìtumọ̀, ta ló lọ́ sọ ọ̀rọ̀ yìí. Ó ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ òun ló sọ.
Tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá right àbí wọ́n bá wrong, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment. Kí n tó share opinion mi, á wù mí kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ confirmation ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yẹn lẹ́nu àwọn ọ̀tá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ gangan nígbà tí wọ́n ń ṣe program wọn.
Fún gbogbo tí ẹ báyìí ìṣù tó ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, wàhálà àìmọye ọkọ tó ti ṣe kéyìí tó ń bá tọ́jà lọ.
Ẹ so ìjà ń ṣẹlẹ̀ láàrin ọlọ́kọ yára torí tó ṣẹlẹ̀.
Láìláìlá ọlọmọ igi tó ti tú, ọmọ tí ò kí ìyá mọ́, ìyá tí ò ti kọ́ ọmọ rẹ̀ lọ́mọ.
Wàhálà kankan l'Ógbómọ̀ṣọ́.
Tá ń sọ fún yín bẹ́ẹ̀?
Àṣà àwọn ọ̀tẹ̀ wádìí.
Mo fi Ọlọ́run kọ́kọ́ bá.
Ẹ̀yin ní Ọlọ́run. Gbogbo yín pátá. Ẹ̀ mẹ́tẹ́jọ́ kò báyìí.
Kì í ṣe wàhálà kékeré o.
Arákùnrin tó dé fìlà nínú fídíò tí a jọ wò tán yẹn, àwọn ọ̀tá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni ló ń ṣiṣẹ́ fún.
Wọ́n pé gbọ́ ní ìsìn wípé ẹrú Ọlọ́run bá kan ló pè wọlé níbi program tí brother wa Ridwan Online tí wọ́n ṣe, tí wọ́n sọ pé wọ́n ṣe ìwádìí lórí kí nìkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Nígbà tí kálukú bá ṣe tẹ́jẹ́ máa ń ṣe ìwádìí rẹ̀, ó dàbí ẹni pé igun tó bá kọ sí kálukú náà ni ọmọ ṣe. Òun gẹ́gẹ́ bí òun náà ti ṣe sọ ọ̀rọ̀ ní ìsìngbà tó wí níbi, ó lóun fẹ́ share opinion òun ni pé, that is, èròǹgbà òun ló lóun fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nínú èròǹgbà tiẹ̀ náà sì ni pé ìgbàgbọ́ tiẹ̀ ni pé Yunusa ló right, so torí náà òun ṣe ti Yunusa. Nígbà tóun ti ń ṣe ti Yunusa, gbogbo nǹkan yóò tí àwọn ẹlòmíì bá ti fẹ́ mọ́ sọ kò lè jódodo. Gẹ́gẹ́ bí nǹkan tí ń wí ní ìsìn, ó lẹ́ni tí ń ṣèbéèrè yẹn, ó ń ṣèbéèrè, àwọn tó ń sọ̀rọ̀ ni pẹ̀lú àwọn tó jẹ́ bí ọ̀tá Yunusa àti dọ̀tá nìyẹn. Eléyìí is a very big implication. Ó implicate ara ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ, nítorí pé along the line, láti pé kí n má fi tọrọ títí ṣe, kí n má fi gbà wá ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò, ó sọ níbẹ̀ yẹn, mo fẹ́ keep ẹ̀. Tó bá pé tí mo fẹ́ sọ jáde tí mo bá wrong, màá expect pé kí wọ́n lọ rí kọ rejoinder lórí rẹ̀, kan sọ pé nǹkan tí mo sọ pé irọ́ ni. Ìgbà náà ni màá wá ṣe wá play video yẹn fully. Mo kàn ní kí n ra pick díẹ̀ nínú rẹ̀ pé láti kẹ́ ẹ mọ ìtumọ̀ tí mo fẹ́ fi ṣe sọ ọ̀rọ̀ tí mo sọ yìí. I don't want to talk without evidences again. Sẹ́ni gbogbo àwọn tẹ́ fẹ́ gbé wa nílùú Ògbómọ̀ṣọ́, tó dámú ìlú Ògbómọ̀ṣọ́, mo fi Ọlọ́run bá búra fún yín. Gbogbo ẹni tó bá ráyè kó pe nọ́mbà mi, 08037606064. Tó bá fi ààbò sí, tó bá fi pe nọ́mbà mi pẹ̀lú ògùn Ọlọ́run, ní fọwọ́ rẹ gbé nǹkan gidi ṣe láyé rẹ mọ́ láíláí. Tó wá pé torí pé ó fẹ́ wádìí òdodo ní nǹkan tí ń lọ nínú ìlú, gbogbo rẹ tó rò kàn láàrin ibi tá a wà tó fi di àrọ́mọdọ́mọ rẹ mú ní jẹ orí yẹn tán. Tó bá ṣe níṣẹ́ àbòsí, nítorí pé àwọn facts tí mo fẹ́ fún each and every one of us, àwọn facts tó pé mo mọ̀ọ́mọ̀ mo gbé kalẹ̀ ní pé torí pé gbogbo bàtà fi ṣẹjọ́ pẹ̀lú wọn kan pé wọn ṣẹjọ́ mọ́, in tí mi ò bá fi lé wọn ni, in tí mi ò bá fi lé wọn ni pé mo rántí wípé níjọ́ kan bẹ tí mo sọ kíní kan jáde, mo ní Ògbómọ̀ṣọ́ fúnra ara rẹ̀ ẹ̀dá kan ní tí Ọlọ́run bá dá. Mo ní ìyà ń jẹ Ògbómọ̀ṣọ́ débi pé Ògbómọ̀ṣọ́ ti sun ẹkún, sun ẹkún, sun ẹkún débi pé omi ti tán ní ojú Ògbómọ̀ṣọ́, wípé nǹkan tó kàn kú ní ìsìn lára Ògbómọ̀ṣọ́ ni pé ẹ̀jẹ̀ lókù tí ń sọ̀kalẹ̀ ní ara Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ gbà wá sílẹ̀ lórí nǹkan tó wà nílẹ̀, most especially ẹ̀yin tẹ́ wà ní òkè òkun. Afẹ́kẹ́ gbà wá sílẹ̀ lórí nǹkan. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́ là ń kígbe fún pé ilé ìlú bàbá wa yìí ni wọ́n fẹ́ dàrú fún wa o. Tó bá ní tó bá sọ pé wọ́n sọ wípé Ògbómọ̀ṣọ́ fararọ, yes, ẹ jẹ́ ká fọkàn ara wa. Ẹ má jẹ́ kí á tara wa, ẹ má jẹ́ kí a jọ tan ara wa. Ẹ̀mí ò mọ̀ yẹn tàn. Àwọn Haúsá wọ́n ní òwe kan tán mọ́ pa, wọ́n ní ba sauƙi ciwon arne. So àwọn kà kún pé ẹni tí ó bá ti jẹ́ mùsùlùmí, tí ó bá yẹ tó ṣe Kìrìsìtẹ́nì, tí wọ́n rí pàtó pé tí ń ṣe nínú ẹ̀sìn, wọ́n máa ń pè ní arne. That is ẹni tí ò lẹ́sìn iná máa ń pè bẹ́ẹ̀. Wọ́n wá ní ẹni tí ò lẹ́sìn, tí ò gbádùn ni. Ẹ wá lọ rí kiri pé bóò lára ti ṣe. Ah, ó ní ó sì wà bẹ́ẹ̀ o, kò sálàáfíà o. Kànà tí ó fi sọ pé adúpẹ́ fọ́lọ́run ọba wípé ara ti ń balẹ̀, yóò sọ fún ẹni pé ara ò tí ì balẹ̀ o, wípé so kò sí sinmi, kò sí fàyàbalẹ̀. Táwa fẹ́ pa irọ́ fúnra wa lókù. Ṣé ìfàyàbalẹ̀ wà ní Yunusa ń fi ọlọ́pàá ní fún gbéra rẹ̀ kálẹ̀ káàkiri? Yes, Ògbómọ̀ṣọ́ fararọ̀ náà, ta ló wá kọ́sẹ̀? Ta lẹni tó kọ́ sí bí Ògbómọ̀ṣọ́ ṣe ní ìfararọ̀? Ó ti gbàgbé ni. A ò fẹ́ gbé fídíò yẹn jáde lọ́wọ́lọ́wọ́ bá ṣe wáyé ni, a tún gbé jáde léyìí tí ń sọ fún wa pé Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder. Ẹ ti àgbàgbé nìyẹn. Are we blackmailing him? Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ni tó ní Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder. Òun ti gbàgbé pé everybody ló bá pàdé tó jẹ́ pé kò sẹ́nì kankan tí ó fi tí Yunusa yìí tí rí ìdílé kan tí ìdílé kan tí Yunusa ti tọwọ́ bọ̀, tọrọ Yunusa ti tọwọ́ bọ̀, ó tọwọ́ nílé títí wà náà. Ọgbọ́n àtòyẹ la fi ṣe nǹkan tá à ń ṣe. A fi ọgbọ́n àti òye a fi ṣe nǹkan tá à ń ṣe láàrin ara wa níbi ẹwà ẹni jẹ́ kọ́rọ̀ ọmọ ọlọ́mọ kan olóṣì kan kó wá banú ilé wa jẹ́ o.
Tán bá parí ẹ̀, tán bá ní yóò dúró àsá ní tuntun rẹ̀ ká pé ọmọ bàbá wa yàrá wa bá ọmọ ìyá wa jọ yàrá wa. Tán bá parí rẹ̀, tán bá ní yóò lọ sáwà tó ní tó bá lọ, ẹni tó bá ṣe títí àwa sọ pé kò jẹ́ títí wa mọ́ ni. Òun ní oníran nílùú Ògbómọ̀ṣọ́ náà, so kò bá kọ̀ bọ́ọ̀, kò sí nǹkan kan tó lè dá láàmú tó pé kò níran. Àwọn tí wọ́n sì ń ṣe pẹ̀lú wọn nísìn, à ń wò ó wípé ó likely pé báwọn gan náà wọn jẹ́ ní àlàkà kan, wọn ní kankan ṣe pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́, torí ìtàn fi hàn wípé àwọn gangan fúnra ara wọn, ìdílé wọn, ẹni tí ń fún lé lọ, ní tí ń fún ilé Ṣọ̀ún, ní tí ń fún wọn ní problem jù, ìdílé wọn ní fún lé problem fún. Ó sọ ọ̀rọ̀ kan, ó béèrè béèrè kan, ó tún sọ débi pé wọ́n yíya zọ̀bẹ̀ láì, ó tún sọ pé ṣe bí dídé kábíyèsí, nínú ọ̀rọ̀ tí sọ pé ṣe bí dídé kábíyèsí, òun wá sọ fún ẹ pé Yunusa ti dé lẹ́yìn ọdún 2 tí Yunusa dé, yí pé ẹni kábíyèsí tó dé. Ẹ máa máa ṣe òun o, ọ̀bọ̀bọ̀bọ̀ senior and junior in classroom tó fẹ́ mọ́ tó, but the stupidity in him, ó ti wá gbàgbé pé kó tún lọ rí béèrè lọ́wọ́ Yunusa gangan fúnra rẹ̀. Èmi sì ní àwọn ìwé tí mo sì fi lè show rẹ̀, mo láwọn lẹ́tà tí mo fi lè confirm ẹ̀, tí mo fi lè hàn everybody wípé kí Yunusa kan tó wé ní ráwà ní lórí, kó tó gbé fìlà lé lórí, kó tó gbé níwájú Ṣọ̀ún, inú ọ̀rọ̀ rẹ̀ ti wà nílẹ̀. Àwọn ọmọ inú ilé fọ ọ̀rọ̀ yẹn tí wọ́n jẹ́ kó dọ́dọ̀ kábíyèsí. Èmi yìí kọ àwọn lẹ́tà lásìkò ìgbà náà tí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó fly, kó tó di pé mo padà wá lọ rí lẹ́yìn ọ̀rẹ́ yìí, mo sì tún wá lọ rí gbé ọ̀rọ̀ yìí síwájú àwọn àyímọ̀, àwọn rọ́bìtà, kó dé pẹ́ in tó sì jẹ́ pé ètè fly láàrin àwọn àyímọ̀ náà ní sẹ́ mi ò ní yé sọ oníjẹkújẹ lọ́wọ́ láàrin wọn nígbà náà tí wọ́n pọ̀, wọn ò tí ì kúrò ń bẹ, wọ́n sì tún kú ń bẹ nìsín tí wọn ò jẹ́ kó fly. Wọ́n jẹ nílé orò, wọ́n jẹ nílé eégún nígbà náà gan. Lẹ́tà yẹn gan wọn ò jẹ́ kó fly. Mo sọ kíní kan, àwọn kan bẹ̀rẹ̀ sí mọ́ pè mí lọ́tọ̀ọ̀tọ̀ tó fẹ́ dàbí ìgbà tí pa fẹ́ mọ́ ájú láàrin ara wa. Ẹ lọ́ba níkà, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn bá ti sọ bẹ́ẹ̀. Mo ní kò sọ̀rọ̀ tí mo sọ tí mo regret ọ̀rọ̀ tí mo sọ, because I stood by everything I really say, wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfá ìlú Ògbómọ̀ṣọ́ inú wọn gbà bọ̀dẹ̀ níjọ́ wọn àná tó kọ́kọ́ pe gbogbo àwọn àfá yẹn tó sọ pé kí wọ́n bá àwọn ọlọ́pàá kíní kan kankan. Mo sọ kíní kan níjọ́ náà, mo ní tó ṣẹlẹ̀ láàrin àwọn pẹ̀lú àwọn àfá níjọ́ náà kò tún lè ṣẹlẹ̀ mọ́ láéláé lọ́wọ́ bá ṣe wáyé. In tó sì fà tó yẹ pé àfírí kíní yẹn ṣe nígbà náà ní pé torí pé Alhaji Mọ̀súrù ò sí nílé. Tálájì Mọ̀súrù bá wà nílé, tó bá ti pé ọ̀kan àbí méjì nínú gbogbo wọn sà ṣebí níjọ́ tó fẹ́ na àwọn bàbá yẹn nínú mọ́sálásí, ṣebí torí táwọn Alhaji Mọ̀súrù wà nílé ni. Is that the agreement? No, ìbéèrè tí mo béèrè náà ni pé, is that the agreement wípé ẹ ò ní jókòó ti òdodo? Kò sínú bẹ́ẹ̀ ní jókòó tó òdodo náà. Mo pé kánà rí ìjà wọ̀ pé kánà bó agreement ni pé ẹ ó dúró ti òdodo, ibi tí òdodo bá wà lẹ́nu lóṣù tí gbogbo bọ́ ṣe jẹ́, gbogbo báwọn èèyàn ti ṣe ń pariwo tó, bó ṣe ń pariwo tó yìí, bí wọ́n ti ṣe wà yẹn. Mo fẹ́ kẹ́ bá mi kó àwọn fídíò àwọn ìmáàmù, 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 ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ kí wọ́n kó jáde, kẹwàá ò tẹ́ bá rí ìmáàmù mẹ́rin tó lọ rèé ṣe hútúbà ní mọ́sálásí rẹ̀, ní mọ́sálásí Jímọ̀, tó ṣe hútúbà lórí pé ká mọ́ rẹ̀ra wa jẹ, kó ṣe hútúbà complete, confirm hútúbà tó dá ní hútúbà láti pé tó fi lè kóyàn níjànú wípé kẹ́yàn ọmọ rẹ̀ rẹ̀ níjẹ. Ẹ wà mọ bọ́ sẹ́yìn, ẹ wà mọ sọ pé ẹ mọ́jọ, ẹ mọ́jọ ká mọ sọ̀rọ̀ ara wa báwọn. Ilé la wà, ilé òṣìwò lẹ́wà tẹ́ǹbà lé jẹ́. Ṣé tó máa fún yín nìkan láàfin, ṣe ẹ̀ òkè ń gbà? Tí ó tó máa fún yín nìkan láàfin, ebi àlàáfíà wà lẹ́sọ pé àyíwọ̀ náà sùn lórí múmbàrí. Tí ó bá sálàáfíà mẹ́, bó lè ṣe lè ṣe àyíwọ̀ náà sùn? Ẹ àwọn tí wọ́n sọ̀rọ̀ pé tí ń ṣẹlẹ̀ yìí ò dáa, ẹ wà lọ rí máa taná bọ̀ wọ́n nídìí, ẹ wà máa rán ara yín níṣẹ́ lọ́kọ̀ọ̀kan. Ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ nínú yín. Tẹ́ ẹ bá ya ọmọ àlè, ẹni tọ́rọ̀ bá kà kọ́ wá bí èmi Zubairu Muhammed Taofeek. Ẹ má rán yàn sí mi mọ́, ẹ má rán olólùfẹ́ mi sí mi mọ́, ẹ má fẹjọ́ mi sọ ẹnìkankan mọ́. Ẹnìkankan kọ́ mọ́ sọ pé òun ń pè mí torí ẹnìkan mọ́, kọ́ sọ pé òun ń pè mí torí ọ̀rọ̀ ara rẹ̀, torí tó bá fẹ́ gbọ́rọ̀ yóò forí gbá ọ̀rọ̀ burúkú lórí. That is it. Mo ti sọ kí nìkan fún yín pé Àṣàkẹ́ ti gé mi létí lọ. I don't care about anybody again. No, pé mo ti da tóbò sójú, mo ti súnmọ́ yín, mo ti ṣe sùúrù ṣe, mo ti wáyé pé àbòsí tó wà lára yín ó kọjá kẹta ń pè bẹ́ẹ̀. Ẹ kàn kígbe Gandhi ní ẹ ò ṣe ti Gandhi. Àbòsí tẹ́ ṣe fún Gandhi gan kò dáa. Ẹ mọ̀ pé lúlẹ̀ ṣàbòsí fún. Ṣé ẹ ò mọ̀ pé wàláì tàláì sọ́mọ́ bí ẹ̀yìn tẹ́ ń gbé kalẹ̀, àwọn ọmọdé ọmọ yóò jẹ níbẹ̀? I'm saying this thing generally, kì í sọ̀rọ̀ sí Yunusa nìkan. Ọ̀rọ̀ Yunusa nìkan kọ́ ni. Ọwọ́ fi ti pé ẹ mọ̀, look at the silly thing. Eléyìí wọ́n sọ pé nígbà tí kábíyèsí ò tí ì dé, ìlú mélòó sí ìlú pé sí méjì, ṣé ìmáàmù tó méjì, ṣé ìmáàmù tó mẹ́ta? Nígbà tó fi wà ní ìmáàmù kan, ẹ béèrè lọ́wọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ yẹn, ìmáàmù rọ́bìtà wo ló kún wọn lọ́wọ́ nígbà tó fi wéra wà ní Yunusa? Eléwo ló kún wọn lọ́wọ́?
Ìbáwọn ṣúgbà náà lọ rí àríjì àwọn ìmọ̀ àwọn tó wé rí tó wé ẹgbẹ̀gbẹ̀ ráwà ní fún Yunusa wa l'Ógbómọ̀ṣọ́ láti Ìbàdàn àti Jẹ àti Abẹ́òkúta inú wọn ti wé ráwà ní fún Yunusa. But for the peace of the land, wọ́n bá lọ àwọn ilé ayélujára, wọn fa wàhálà. Nígbà wọn fa wàhálà, 3 weeks, ọ̀sẹ̀ 3 ló wà láàrin ìgbà tó fi gbé Yunusa ní ráwà ní àtìgbà tí bàbá fi jáde láyé. Sẹ́sẹ̀ tó dáa ló gbówó lù nà ẹlẹ́nu wọ́gọ̀wọ́gọ́, ẹlẹ́nu wọ́gọ̀wọ́gọ́ tí sẹ́sẹ̀ sọ̀rọ̀ ní ìsìn tí sọ fún ẹgbẹ́ wọn ní nígbà tí Yunusa dé, development bá lù, development bá lù. Ọ̀ mọ́rú ẹkún tá a sọ lẹ́nu ìgbà tí Yunusa wọ̀lú ni. Ebi lẹ́nu ìgbà tí Yunusa wọ̀lú tí wọ́n sọ yẹn, ebi lẹ́nu ìgbà tí Yunusa wọ̀lú ní kábíyèsí kú, lẹ́nu ìgbà tí Yunusa ṣe Eke Bello inú wọn jáde lẹ́nu ìgbà tí Yunusa wọ̀lú. Ṣe nígbà náà ni bàbá la lose bàbá mufti. Gbogbo àwọn aláàánú, aláàánú, aláàánú ìlú Ògbómọ̀ṣọ́ láàrin oṣù bíi 6, kò tó oṣù 6 tí Yunusa wọ̀, láti nǹkan bí oṣù ọ̀sẹ̀ 2 3 tí Yunusa wọ̀ láti bẹ̀rẹ̀ sí mẹ́rin ìpọ́njú nílùú Ògbómọ̀ṣọ́. Èmi ṣe pé láàrin ìgbà náà tí àárín ìgbà náà kọ́ la lose Àkàlà. Àwọn ọmọ mélòó mélòó tó jẹ́ pé àwọn ọ̀dọ́ táwọn òbí wọn tí wọ́n gbẹ́kẹ̀lé, tó fọkàn sílé wọ́n ṣe dáadáa, tí wọ́n tẹ̀lé Yunusa gánà, tí wọ́n ti kú dànù. What are you saying? Count nǹkan tó bá fẹ́ count jáde, kájọ máa pè fúnra wa pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé nítòótọ́ ọmọ ilé ayélujára, ká tó pé kìí ṣe ilé ayélujára, ọmọ ilé ayélujára lẹ́nu gbà táwọn yìí ní ìsìn àwọn nínú àwọn tó dúró dúró pé Yunusa òkè sọmọ nílé tó jókòó sí òun ti gé ìtẹ́ ẹnìkan kúrò níbẹ̀ lẹ́sẹ̀. Àsìkò Yunusa náà kọ́ ni. AIG Babalọlá, ẹbí wọ́n léèrè pé in his years of service, ìjọ òun ti rí ẹnìkan nínú ọ̀gá ọlọ́pàá tó parí iṣẹ́, tó retire, tí ń lọ sí gbogbo ibi tí ń lọ báyìí, tó ń kó ọlọ́pàá àtìgbọ́n tó ń kó tẹ̀lé bíbí tó fi ń tẹ̀lé Yunusa? Ṣé àwọn gangan náà sí wọ́n rí lò? Alhaji Monsuru tó yẹ pé àwọn náà serve as a civil servant, tó yẹ pé gbogbo wọn náà wọ́n tẹ̀ gbogbo, kódà ó tẹ̀ ṣe kò tẹ̀ ṣe, ó yẹ ká lè wọn ní civil defence. Civil defence mélòó ló wà lọ́dọ̀ wọn? Inú ilé lọ́ba níkà, igun mẹ́ta ni wá ní tẹ́gbẹ̀. Nínú ilé lọ́ba níkà, igun mẹ́ta ni wá. Nínú ẹni tó wà nínú ilé Alhaji Monsuru tí ń sọ inú ilé lọ́ba, tí ń sọ inú ilé Alhaji Monsuru, ọ̀kan nínú igun kan nínú ilé lọ́ba níkà, ọmọ inú ilé, ọmọ igun bẹ̀ ní sọ inú ilé Alhaji Monsuru. Sọlọ́pàá ni? Ṣé sọ́jà ni? Àbí civil defence? Ó ṣe wá jẹ́ pọ́lọ́pàá àti nǹkan kẹlẹ̀ ń kó tẹ̀lé Yunusa kálẹ̀ káàkiri? Ẹ̀ ṣe ní kò tẹ̀lé kálẹ̀ káàkiri nígbà tó pé Ògbómọ̀ṣọ́ is sitting on gunpowder. Ìwọ sí wọ́n ṣe pé ẹ̀tẹ́ fi ronú nù sí wọ́n gan ronú báyìí? Ìrònú wo ló wà pẹ̀lú ẹ̀ láti pé kó sọ tó fẹ́ sọ? That notwithstanding, ṣé ẹni tí ń wá àlàáfíà nìyí? Ẹni tí ń wá àlàáfíà, ẹnìkan kú, bàbá wa Cashman, wọ́n jáde láyé, ó dẹ̀ lọ síbi òkú wọn nínú ilé wọn tí yẹn jẹ́ ẹ̀jẹ̀ Orúmọgẹ̀gẹ̀ ọba ọwá láyà láyà because the opportunity was being given to you. Kí ló dé tó fi jókòó nígbà? Kí ló dé tó fi wà níbi tí òkú Alhaji Wahab? Ebe you drive out now, torí pé níjọ́ náà òun náà mọ tójú wọn ò bá rí níjọ́ náà. And we thank God wípé prominent people were there with us in that very day nígbà tí a fi ṣe tẹ́ bàbá wa Abdul Wahab ní òde àrẹ̀mọ́ níbẹ̀ yẹn. Bàbá Cashman today, tí wọ́n bá gbé òkú bá wọn dìde tí wọ́n báyàn sọ̀rọ̀ báyìí, yóò ti gbé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó pé Yunusa wá síbi, yóò ti gbé wọn ṣépè. Ẹ gbọ́ statement Yunusa náà wí náà wípé adúpẹ́ fọ́lọ́run pé nígbà tó fi lọ, nígbà wọn fi lọ, tó fi lọ, wọ́n ti di tàwọn tó kó ti wọ́n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ò ṣe títí òun. But àwọn kan ní àbáwọn tí ṣe fẹ́ ṣe nǹkan wọn nìyẹn. Ó wá use avenue yẹn láti máa sọ ọ̀rọ̀ burúkú sí kábíyèsí. Ìwọ̀n ń lo ahọ́n agbọ̀n fi bá àpèrè sọ̀rọ̀ láti máa sọ pé lágbájá ó jọba rí tí làkàtí. I won't use it, I won't use it. Ẹ wo fídíò yẹn, máa short cut fídíò yẹn níparí fídíò yìí kẹ́ wò. Ẹ wá lẹ̀ ń pèpè fún ìpèpè àlàáfíà. Ó wá sọ pé òun ti pèpè àlàáfíà, tí lágbájá bá dé, tí lágbá bá kú, nǹkan kan. Èmi sọ fáwọn èèyàn wa wípé gbogbo ọ̀rọ̀ tí Musa máa sọ wípé ká ṣe dáadáa nǹkan kan ní, it's a right word, there's nothing wrong about that, but ẹ mọ́ ka ọ̀rọ̀ rẹ̀ kún torí pé ọ̀rọ̀ rẹ̀ ti dé. Do as I say, don't do as I do. Níbi tí ọ̀rọ̀ rẹ̀ tó lọ rí já sí nìyẹn, because I could remember very well, gẹ́gẹ́ bí ẹ̀yin àfa àti ṣe wí, I pray to be one. Àmọ́ tó bá jẹ́ pé bí irú tẹ́yìn àfa ayé yìí ń bá kálẹ̀ káàkiri, Ọlọ́run ní jẹ́ kí n jọ yín láíláí, Ọlọ́run ní jẹ́ kan nínú yín.
Ẹ̀yin náà ní ẹ tètè fi ìpè ránṣẹ́ sí mi pé kò ní ìdá owó owó mọ́ kúkú tí ń kanlẹ̀ kún ọrún. Kí ló kù mọ́? Kí la tó fẹ́ sọ pọ́lọ́run ṣe sápọ́lọ́run ṣe tó? Ànábì Ìsá ọjọ́ orí ìrò tó ti wá tó fi lọ. Ẹ a ò ní ju sáyé tó kò kí mo bá ṣe ní mo fẹ́ lọ rí, mo fẹ́ lọ tírígbà, mo fẹ́ lọ sáré fún mi, ò lè jókòó kí mo pariwo tẹ́ mọ pa kálẹ̀ káàkiri. Irú òfò tẹ́ ń pa kálẹ̀ káàkiri tẹ́ ń sọ pé ń ṣiṣẹ́ Ọlọ́run. Ha! Subhanallah. Èyàn kan ṣoṣo, Yunusa ẹyọ kan ṣoṣo, gbogbo ilẹ̀ sílẹ̀ kí ó wú ẹ̀ wá tí rí nǹkan tó lè ṣó pé Yunusa ẹgbẹ́ òpùrọ́ ni. Yunusa kan ṣoṣo, gbogbo ilẹ̀ sílẹ̀ kí ó wú mí sí gbogbo yẹn, ẹ̀ tí rí tíra tó mú jáde tó mọ́rọ̀ jáde lórí òpùrọ́, ẹ̀ tí rí àdísì kankan tó mú jáde. Wàláì, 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 ẹ̀ jí ara ẹ̀ wájú Ọlọ́run Ọba. I don't care. Mo ti sọ wípé mo ti da lóbò sójú. Àṣàkẹ́ ti gbé mi létí lọ, don't call me. Mi ò ní time pẹ̀lú yín. Mọ́ ọ̀pọ̀lọpọ̀ ní tí mo pè léyìn rẹ nínú yín tí mo pé àmọ́ máa fọ́rọ̀ Ọlọ́run wọn sí mo ìmọ̀ tó kàn waste time ara mi ni pé rọ́lẹ̀ ń pa. Tẹ bá ti rí bí ẹ̀rọ ẹ̀ka sọ dáadáa wájú lọ́ba níka ẹ̀ tún bẹ̀rù ní sẹ́yìn Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ fẹ́ mọ bẹ̀rù mi lọ́ba níka, ẹ má bẹ̀rù mi. I'm just a common ordinary human being. So tẹ bá ti rí mi, ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ á mọ sàmí lógún, ẹ mọ sàmí lọ́sàn, ẹ mọ sàmí lógún, ẹ mọ sàmí lọ́gbọ̀n. Gbogbo yín àtàwọn tó jẹ́ ọmọ yín àtàwọn tó wọn àbúrò yín tó ń ródòdó, tá bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ mọ kí wọn mọ́lẹ̀ pé ká má sọ̀rọ̀. Ẹ jẹ́ kí lọ́ba ní kọ̀rọ̀ rẹ̀ mọ́ sọ̀rọ̀, oní ọ̀rọ̀ rẹ̀ mọ́ tì mọ́lé. Ayé lẹ́yìn kò tiẹ̀ yọ mọ́. Ìgbà tá wá dákẹ́ tá sọ̀rọ̀ mọ́ ní ìsìn, sí wọn ti máa bọ̀ báàdì inú ilé yín ní ìsìn? Gbogbo yín ní ìsìn ni wọ́n ti ta ilé òní wọ́n ti tọ́ bọ̀ ní wọ́n ti sọ̀rọ̀ burúkú sínú ìdílé rẹ̀. Ẹ wá ya ọ̀lẹ́kálẹ̀, kò sí kankan nínú yín tó lè sọ̀rọ̀. If I want to fight for myself, I fight for myself. Nígbà mo fi fight fúnra mi, mélòó ní yín ní tẹ̀lé mi nígbà náà? Ẹ wá mọ̀ wá unity kálẹ̀ káàkiri. Sí wọ́n ṣe wá unity nìyẹn nìyẹn? A ní kẹjẹ ká ṣe kí náà ní unity tó sọ̀rọ̀ lórí Yunusa. Àwọn tó mú Yunusa wá sí ń pè láàrin ara yẹn, àwọn lẹ́ ń kàrà mọ́ wọn, lẹ́ ń gbé wọn sẹ́pẹ̀, lẹ́ ń gbé wọn pọ̀ kálẹ̀ káàkiri. Àwa táwa ń tẹnu mọ́ pé nǹkan tí wọ́n ṣe yóò dá wa lẹ́wà sọ dèèyàn burúkú. Alálẹ̀ ìlú Odò Ògbómọ̀ṣọ́ àti gbogbo tí wọ́n fi bẹ̀rẹ̀ báàbù tó bẹ̀rẹ̀ nínú Kùránì àti sínú tó parí Kùránì yóò bí gbogbo yín léèrè. Báàbù tó fi bẹ̀rẹ̀ Kùránì àti sínú láti bẹ̀rẹ̀ dé parí Kùránì, wàláhì, tó jẹ́ pé táwà pẹ̀lú tàbí ọ̀rọ̀ ọlọ́ọ̀bá yóò fi bí yín léèrè. Ẹ kúrò níbi àbòsí náà, ẹ jẹ́ kásẹ̀lẹ̀. Kò síbi kankan tẹ́ pé tí ń dà wá láàmú ní gbogbo àgbáyé ni mo sọ fún yín. Àwọn tó jẹ́ problem fún Ògbómọ̀ṣọ́ níbi yìí sí pé àwọn tó jẹ́ problem nílé ayé rárá gan fún ara wọn, àwọn ọmọ ilé ayé rẹ̀ gangan, àwọn ọmọ ọmọ ilé ayé rárá gangan, àwọn náà wà ń bẹ̀. Kò sẹ́lòmíì mọ́. Àwọn àfáà tẹ́rí àríjẹ ni wọ́n. Mo bú yàn rí ẹni tọ́rọ̀ bá jọ wọ́n tiẹ̀ kó jáde kókò ní mo bú. Tó bá wà nínú àwọn àríjẹ, jáde kó wá sọ fún mi pé èmi ní bá wí. Ẹ lọ rí competition náà, ẹbí nǹkan tẹ́ ń fi ń dẹ́rù báyìí nílùú ni wọ́n competition. Ẹjá máa sákiri wọ́n competition fún ta ni? Gbogbo ìgbà náà nínú àìmọ̀kan ní kó lè ṣẹlẹ̀. Wọ́n ní ìsìn wọ́n ti jẹ́ ká kàwé, wọ́n ti jẹ́ ká mọ̀ bí ṣe ń lọ by law, wọ́n ti jẹ́ ká mọ̀ bí ṣe ń lọ. Ẹ̀ríra yín gbà sílẹ̀, á lè sọ déré bí àwàdà, déré bí àwàdà, déré. Wọ́n dẹ̀ ń gbàlà àlàbọ̀rù dẹ̀ wọ́n ń di agbádá sí yín lọ́rùn, dẹ̀ ń di agbádá sí yín lọ́rùn. Wọ́n wá ń ṣírò ọjọ́ fún yín. Èmi ò mind o, Yunusa can be there, he might not be there, but tí mo kàn mọ́ ní pé lórí òdodo, Yunusa cannot be there and he will never be there. Ṣé yọ wà mẹ́lú tó lọ rẹ̀ jókòó tó ń bú kábíyèsí ní lójú agbo níbi tó gbé ti ń sọ̀rọ̀? Ẹ mọ́ wulẹ̀ bá káànú tẹ́ pè ní emotional blackmail ní ṣe yẹn, ìbanilórúkọ jẹ́ tẹ́ tí ń ṣe kálẹ̀ káàkiri. Wàláhì tàláhì sọ́mọ́ bí láì, ẹ mọ́ sọ pé mo fi báyìí, ẹ mọ́ pé mo purọ́ fún yín o. Kò sí chọ́chí Yunusa bá fi lè gbé microphone tí ò ní sísọ, yóò mọ̀ kọsẹ̀ ní. Kò sí chọ́chí bá gbé microphone, yóò mọ̀ ṣiṣẹ́ ní oníbá gbogbo. Mo repeat ẹ̀, gbogbo ẹni tí Yunusa bá fi ara nù yóò pàdé ẹ̀sìn o. Wàláì, ẹni tí Yunusa bá fara nù. Ẹ wo bàbá wa Ibrahim Awa, ẹ wo bàbá wa Ibrahim Awa. I never have anything with him. I never have anything with him. Ìjọ tí bàbá wa Ibrahim Awa, either Yunusa directly, either ẹnìkan lọ rí bá Ibrahim Awa tó sọ fún wọn, tó parọ́ fún wọn fún ní ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́ tán ní kábíyèsí Kìrìsìtẹ́nì ni, ó fẹ́ yọ ìmáàmù mùsùlùmí, àwọn èyí sì fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ tako ẹ̀sìn Islam ni wọ́n dìde sí ọ̀rọ̀ yẹn gírí náà, dìde gidi sọ̀rọ̀ láìsí ìwádìí kankan, bẹ̀rẹ̀ láti rí nǹkan tó ń ṣe níbi the so-called Supreme Council for Islamic Affairs fact findings tó wá ṣe ńlọrin, ìjọ tó ti lè join case yẹn, tó fi lérò pé káwọn wà pẹ̀lú Yunusa lọ́jọ́ náà, kò tí gbé mọ́tò fún Yunusa. Wọ́n ṣe fact findings lọ́wọ́ ni. Lẹ́yìn ìgbà tó yẹ pé wọ́n padà wá fún wa lésì, wọ́n padà wá fún wa lésì, èsì ọ̀rọ̀ tó yẹ kán padà wá fún wa, ibi tí bàbá àwa tó kọ́kọ́ pé ti jẹ̀bi nìyẹn o, torí pé bàbá àwa pàdé àwọn, wọ́n pàdé àwọn àkíkí àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ gangan ní ilé ayé rárá. Wọ́n bá wọn pàdé lórí ìjòkó níjọ́ náà níbi meeting yẹn. Àwọn ẹ̀sẹ̀ wọn sọ pé èlò ni wọ́n lè fún wọn láti pé kán gbàgbé ọ̀rọ̀ yìí, torí ẹ̀fẹ́ ìjà nínú ẹ̀sìn, ẹ̀ ṣe kìíní mọ́, ẹ̀fẹ́ ìjà nínú ẹ̀sìn. Ẹ̀yin wọn lọ rí gbé mọ́tò fún Yunusa, mọ́tò wá gbé Yunusa wá gbé mọ́tò wo ìlú Ògbómọ̀ṣọ́, ìwọ́n ń lò gẹ́gẹ́ bí sàárìn lójú agbo bí tá gbé tí lọ rí ṣe orúkọ rẹ̀ ti jẹ́ wòlímọ̀ fáwọn ọmọ ọmọ tèmi náà bẹ́ẹ̀ náà tẹ́ ṣe wòlímọ̀ níjọ́ náà níbi tent bí ta dúró sí. Nígbà tó dé báyìí pẹ̀lú àwọn ọlọ́kadà kan sáré báyìí, ó sáré rí gbùù tó wo epo sọ́lẹ̀ bí àwọn bandits. Tẹ bá rí àwọn fídíò bó ṣe mọ́ sọ àwọn bandits yẹn tó máa wọnú gbogbo bó ṣe ń láwọ eruku sókè pẹ̀lú àwọn orúkọ rẹ̀ ti jẹ́, pẹ̀lú àwọn machines yẹn, wọ́n ṣe bó ṣe tó fi wọ́ gbogbo àárín wa nìyẹn tó láwọ eruku sókè. A whole imam. Ìjọ náà ni àwọn Ansarudeen táwọn náà tán ṣe program wọn tí wọ́n fi ní àwọn méjèèjì àti òun àti ìmáàmù àfẹnìkan kan ò ní wà, tán fi agídí àti gbogbo rẹ̀ tán fi lọ rẹ̀ jókòó síbẹ̀. So what I'm really saying in the essence ni pé ta ni ń wá kó ìkáyà sókè, ẹ̀mí àìnífàyàbalẹ̀, ta ni ń kó bọ ìlú? Àwọn ilé báńgọ́ fẹ́ sílé, bàbá ẹ̀gbọ́n wọn fẹ́ sílé, lọ́dúnrún ilé wọn fẹ́ sílé. I can just imagine this. Wọ́n ti jí débẹ̀ ní ìdájí, wọ́n ti ń lọ rí, wọ́n kó tó dijọ́ náà, wọ́n ti ń lọ rí book kalẹ̀. Àwa láwàá ṣàdúrà o, àwa ní kẹjẹ ká wá ṣàdúrà o. Wọ́n ṣàdúrà láàárọ̀, wọ́n tún ní kò tẹ́ wọn lọ́rùn, wọ́n tún lọ rí ṣàdúrà nírọ̀lẹ́. Fasco bless, wọ́n sọ bẹ́ẹ̀ fún àbí wọ́n sọ fẹ́ pé àwọn onílé ti ṣe àdúrà láàárọ̀, àwọn kan tó lọ nírọ̀lẹ́, àwọn Yunusa tó lọ nírọ̀lẹ́. Tó bá jẹ́ ní pé tí máa ń wájú kọ àlàáfíà ní kí ní ó ṣe? Ẹ̀yìn èèyàn, wọ́n ti ṣàdúrà láàárọ̀, kọ́lọ́ọ̀bá kó fàlùbáríkà sí. Ṣé kò ní ṣe bẹ́ẹ̀? O ronú débẹ̀. Well, I am not blaming you as such, torí bákan méjì ni. Alákọ̀ọ́kọ́ ni wípé ó ṣẹ̀ṣẹ̀ gba Islam ni, gẹ́gẹ́ bí wọn náà ti ṣe wí, ẹ̀kọ́ lè mọ́ ti tó nǹkan nínú rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó wà níbẹ̀ ni pé ó wà glaring bí sí owó ló ṣe, wọ́n sì gbé lọ rẹ̀ káyàmọ́lé ni. Ó dẹ̀ ní òrọ́gbọ́n òrọ́gbọ́n kàkà dá sí, àfi kó ṣiṣẹ́ owó yẹn tó lè létà. Àmọ́ Ọlọ́run ní jùpọ̀ fẹnu kọ́ àdúrà tí wọ́n lè ṣe fún ẹni, àmọ́ bọ́ farahun ní Yunusa yẹn pé yà rẹ̀ ní jẹ́ ọ̀yẹn nù. Story nìyẹn, story ni. So jí mọ́ sọ pẹ̀lú bàbá wa wa, lẹ́yìn ìgbà tí wọ́n fún Yunusa ní mọ́tò tán, ẹ wo orú ẹ̀sìn kéékèèké tí wọ́n fi ń lọ bàbá wa wa. Ọ̀rọ̀ míì táwà yí ọ̀gbọ́ tàṣẹ believe mú jáde. Ẹnìkan send fídíò méjì sí mi láti US, ó ní kí n wo fídíò interview mi tí Ridwan tó ṣe, ẹyọ méjì. Mo fídíò méjèèjì, mo sọ fún ní yes, mo lè mi ní wọ́n interview yẹn pé yes, nǹkan tó wà nínú. Ó ní sẹ́ mo rí bàbá yìí? Ó ní ẹ̀. Ó láwọn ti sọ̀rọ̀ lórí bàbá yìí rí dáadáa lórí channel àwọn ní US, lórí pé nílẹ̀ Yorùbá, nínú àwọn tó jẹ́ àwọn tó yẹ pé wọ́n ń dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn ni bàbá yìí wà. Ó jọ pé tí wọ́n bá dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn, ẹni tí ó jáde tó yẹ pé ní ń bú gbogbo àwọn àfáà tí ń yẹ gbogbo àwọn àfáà tí ń ṣe tí ń ṣe tí ń ṣe tí ń ṣe, tí wọ́n bá ti gbé, gbogbo ìgbà tán bá ti gbé, bàbá yìí ni wọ́n dúró fún. Ṣùgbọ́n nígbà tó wọ́n tó wá rí tó wá jáde sórí sín tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, àá tí wọ́n ní nǹkan mìta lè fowó ṣe ní, tí wọ́n ní nǹkan mìta lè fowó ṣe, ṣé béèyàn ṣe mọ́ náwó lórí ẹ̀sìn náà nìyí? Àwa gbé nọ́ọ̀tì náà, aláwọ̀ tó náwó lórí ẹ̀sìn àrímọ́ ti tó mọ́ ṣe. Kí ni wọ́n ní nínú owó tí compare to àwọn tí irú àwọn èyí táwọn dáńtàtà ṣe? Ẹ mọ iye àwọn èèyàn tí dáńtàtà lọ sí Mẹ́kà ni. Ẹ mọ iye àwọn èèyàn tó lọ ní kó ti níláárí, kó ti dìde, kó ti ṣe gbogbo ẹ̀. Commonly, kó máa ipa lọ sọ́nà jíjì gan. Ahmed Mu'azu, former governor of Bauchi State, ẹ lọ rí wájú àwọn èèyàn tó tara rẹ̀ dìde náà, wọ́n ò pariwo jáde, wọn ò fagídí gbà nǹkan kò lọ́wọ́ àwọn èèyàn. Yunusa wọn lọ ní wọ́n ń ṣe bí ọlọ́ba nílùú, wọ́n condemn everybody, wọ́n yẹ̀yẹ́ everybody, wọ́n bú everybody, wọ́n wá gbáwọn èèyàn wá láti ta, wọ́n wá bú wa nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá yẹ ẹ́ ń wò ó, oníyàwó mẹ́ta tẹ kọ́lé fún, Ó ń wáyé fọwọ́ lu mọ́sálásí, mọ́sálásí Ògbómọ̀ṣọ́ làwọn wà yíò, ẹ tó bá tó bẹ́ẹ̀ kó jáde. What do you call that? Is that not terrorism? Ṣé kò terrorize wa báyẹn? He want us to come out. Ìjọba ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kẹwàá jáde kan kó di pé nǹkan ṣẹlẹ̀ wá ní ibà ti sọ fún yín pé wọ́n fẹ́ wá dá wàhálà lẹ̀ ni. Common ordinarily pé èmi pẹ̀lú mo ní wọ́n wá arrest mi ní Èkó, wọ́n gbé mi lọ sí Ìbàdàn, wọ́n ní kí wọ́n investigate nǹkan tó wà nílẹ̀ mọ́sálásí, sí rọ́ ní àpò òtọ́ ni wọ́n gbé nǹkan sí wọ́n gbé. Before you know it, nígbà tó díjọ́ kejì bẹ́ẹ̀ rò péjọ Jímọ̀ ni, mọ́sálásí sì ti kún bá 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 wípé torí pé kí wọ́n bá gbà mí láyè, kí wọ́n bá rí gbígbọ́nú mọ́sálásí, kí wọ́n bá wò kí lè fi pamọ́ síbẹ̀. I'm asking you, akọni wọ́n ti ṣe ń ronú. Floor mọ́sálásí yẹn wọ́n ti fi hàn yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí Yunusa bá parí ẹjọ́ rẹ̀ tó fẹ́ lò lè tí wọ́n fẹ́ fún láti kẹ́ pick ẹ̀rí fídíò yẹn tó last, kẹwo ilẹ̀ mọ́sálásí, kẹwo bí tẹ́gbẹ̀ ti rí nǹkan mọ́bẹ̀. A ò tí ì sọ inú mọ́sálásí gangan àbí àwọn agbègbè rẹ̀ yòókù tó tún kù ọwọ́ ọbẹ̀ yẹn. Ẹ wo ìlápa bí ojú nǹkan tẹ́ rí nǹkan mọ́ àbí tí wọ́n tẹ nǹkan mọ́, kẹwo kọ́lọ̀ wọn pẹ̀lú ojú lẹ́yìn sí ó jọra wọn. Ṣé bí ńlá sọ tó torí rẹ̀ pé kálọ̀rí múrí wá, kálọ̀rí mọ́rùn wá gbàtà alámọ̀ṣẹ́jọ́ lọ sí wọ́n ní wọ́n ṣẹjọ́ mọ́ ni? Ṣé wọ́n ní wọ́n ṣẹjọ́ mọ́ ni? Nígbà tí èèyàn pẹ̀jọ́ tí wọ́n sọ pé òun lè wọnú court. Èmi ò ní nǹkan kan against anybody. Òun tó rọrùn sọ fún yín, mo lè fẹ́ àṣọ yín fún kíní kan. Ọ̀rọ̀ tèmi, èmi gangan ní kìí sọ̀rọ̀ ẹnìkan. Ọ̀rọ̀ tèmi gangan tí mo sọ sálàjì Mọ̀súrù, tí mo send sálàjì Mọ̀súrù, ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá mo fi ṣe. Mi ò mo send ẹ̀ sálàjì Mọ̀súrù ni, ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá mo ṣe, ìṣẹ́jú 10, ìṣẹ́jú 10, ìṣẹ́jú mo kọ́ ti fi pé ló pa àṣẹ déédéé. Mo ní continuity nínú rẹ̀, máa join rẹ̀ papọ̀, máa sọ di audio video, máa play rẹ̀ fún gbogbo ayé, yóò tún wà ní storage fún gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ láti pé kí wọ́n lè máa rí. Kéṣe púpẹ́ àsáré pé àwọn àlàáfíà fún dùnà gbogbo nọ́sẹ̀sì wọn náà sọ kálẹ̀ káàkiri. Ṣé torí pé àti kówó kalẹ̀, ṣé a ò wá jókòó àlàáfíà ni? Èyí tèmi pè ránṣẹ́ sálàjì Mọ̀súrù ni mo sọ fún mi ò ní play èyí tálàjì Mọ̀súrù tèmi pẹ̀lú Alájì Mọ̀súrù jọ sọ̀rọ̀ tán pè ní lórí call. Èyí tèmi pẹ̀lú Alájì Mọ̀súrù jọ play, ìdájọ́ play lórí, mi ò ní play rẹ̀ torí mo mọ̀ yóò bí nǹkan mi, yóò bí nǹkan mi. Kò sì ní dá ká sọ pé ká kó mi ńlẹ̀, ká tó wá tó sọ pé kí ní rúnmù wọ́n yìí, torí wọ́n ti gbẹ̀mí káàkiri gbogbo àtijọ́ sọ̀rọ̀ pé kí n ká mọ́nu kúrò lórí ẹ̀, ká má ṣe kí ní kankan, ká má ṣe kí mẹ́nu kúrò níbẹ̀. But láti pé kẹ́ pé bóyá àwọn ará Ògbómọ̀ṣọ́ ò ṣe nǹkan kan ní irọ́ ni wọ́n ń pa, wọ́n sàbòsí ni lọ́ba ní káàkiri kankan kan, wọ́n sáré kálẹ̀ káàkiri. Èmi, don't do that. Voice in send ẹ̀ sẹ́nì kankan, ẹ tó confirm ẹ̀ lọ́dọ̀ Alhaji Mọ̀súrù. So in tí mo fẹ́ send sí, it is originally my own. Èmi ni mo ní, èmi ni mo voice note mi ní tí mo ṣe sálàjì Mọ̀súrù láti gbé kán pedal, kán soft pedal lórí tó wà nílẹ̀ yìí, kálíbà ṣe àtúnṣe tábà ṣe lórí ọ̀rọ̀ ìlú. But instead it is a different different ball game. Tábà ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní bọ́rọ̀ parí lónìí, àwọn ọmọ tí wọ́n ń jẹ lábẹ́ wọn, wọ́n tó rẹ̀ sọ fún pé mọ́gbà bẹ́ẹ̀ àwọn tó ń jẹ lábẹ́ wọn yẹn, ẹ pé kí wọ́n pe Bukola Badmus, ẹ pé kó fi ìgbésí ayé rẹ̀ kó fi búra tó máa ń ṣe ti Yunusa. Bukola Badmus ṣe ti Yunusa náà láti di wọn gbogbo bí sẹ́ńtẹ̀ lára ní Mọ̀súrù kiri tán ń rẹ̀ jẹ́ ká lọ kóòtù tó ń gbó. Ẹ pé kó fi ìgbésí ayé rẹ̀ wípé àwọn ọmọ rẹ̀ lójú rẹ̀ báyìí, ẹ pé kó fi búra wípé kó òun ẹdùn wọn sí lẹ́yọ kọ̀ọ̀kan tó ń bá parọ́. Kò sí ti Yunusa náà, kò sí ti Yunusa. Ó ní ilé ibi tó ń gbé ti kéwù lòun ṣe, ilé báńgọ́ lòun ṣe. If that is the case, tó bá tẹ̀ fẹ́ ṣe nígbà tẹ́mi ní kò tí tẹ́lẹ̀ báńgọ́ ilé àdúgbò lọ́kàn, even if it is. But even then, káàtẹ̀ pẹ̀lú adúlé náà lọ́pọ̀ bá tó fẹ́ gbé fún, síbẹ̀síbẹ̀ wọ́n tún tẹ adé lórí mọ́lẹ̀ láti pé gbé lọ sí ilé báńgọ́. Gbogbo ìjà tẹ́ tó ń jà kálẹ̀ káàkiri sọdá ní ẹ̀dá pẹ̀mọ́jà bínú nọ́mbà káàkiri ọ̀dà náà àjàmọ́ ọ̀dà Yunus ọ̀pọ̀, ẹ jẹ́ ká wọlé ayélujára náà, ẹ jẹ́ ká lose out àtàwọn àtàlẹ́ ayélujára gbogbo, ẹ jẹ́ ká dànù, ẹ jẹ́ ká gbé lọ sílé ibòmí. Nǹkan tún gbé àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan míì dìde sí nìyẹn táwọn náà ká wọ́n á pèèyàn kálẹ̀ káàkiri. Nonsense wo nìyẹn? Nonsense wo nìyẹn? Kí ni ta sọ tó wrong lórí pé ẹgbẹ́ ẹ̀tọ́ fẹ́ lẹ́tọ̀? Kí la sọ tó wrong lórí pé nǹkan tó jẹ́tọ̀ ẹlẹ́tọ̀, ẹgbẹ́ tó fẹ́ lẹ́tọ̀? Tàwí tẹwà torí rẹ̀ tẹwà sọ wá díyàn burúkú tí tẹwà bẹ̀rẹ̀ sí mọ́ bẹ́ẹ̀bú ní bẹ́ẹ̀bú lọ́hun, sọ̀kọ̀rọ̀ ní ìsọ̀kọ̀rọ̀ lọ́hun.
So láti pé kọ́ mọ́ béèrè pé ta ló dá wàhálà lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bó ti ṣe wí, kò sẹ́ni méjì tó dá wàhálà lẹ̀ ju Yunusa lọ. Sí Ògbómọ̀ṣọ́ fararọ? Bẹ́ẹ̀ ni Ògbómọ̀ṣọ́ fararọ, àmẹ́lẹ́yìn kò dí Credo Carnival lọ́wọ́ àti ṣe ètò ààbò. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ níta burú nílùú bàbá wa, kò sí tó burú tó nǹkan aburú kan tó ṣẹlẹ̀ nílùú bàbá, kò ní ṣẹlẹ̀. Àmọ́ wípé wọn ò sí ẹ̀mí òun ọ̀ká ẹ̀mí sókè nílùú Ògbómọ̀ṣọ́, irọ́ làǹjọ́ ń pa fúnra wa. Ìkẹ́mi sókè ń bẹ níbẹ̀. Mo láwọn tó ń pè mí látọ̀nà jíjì tó ẹgbẹ́ òun sí lẹ́wọ̀n, bàbá síbẹ̀ ní kíní yọ ìyànjú báyìí, kíní mọ̀ ń dẹ́rù bá wa, kíní mọ̀ ń dẹ́rù? And they are right. Mo ṣe ní wà right nígbà tí Yunusa ṣe pé we are sitting on gunpowder. Ìní play lẹ́yìn níbí tọrọ bá tó kànjọ́ mi máa tún gbé sí kẹ́kẹ́ rí, but ọ̀rọ̀ tí ń sọ nílé ọba, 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 nínú ilé àwọn ọba tí tó sọ ọ̀rọ̀ báyìí, ẹ wá ní wọ́n wájú kó àlàáfíà. Tọ́mátẹ̀ ní wọ́n wá parí rẹ̀ ní ìsinmi olóògbé lọ́fẹ́ jókòó sí, ta lọ́fẹ́ lọ́rí wọn bá sọ̀rọ̀? Sọ́fà ọba lọ́fẹ́ lọ́rí wọn bá sọ̀rọ̀ láàfin? Wọ́n jọ jókòó pẹ̀lú rẹ̀ láàfin, wọ́n jọ jókòó pẹ̀lú rẹ̀, kábíyèsí jọ jókòó pẹ̀lú rẹ̀, pẹ̀lú bó ṣe ń yẹ̀yẹ́ kábíyèsí yìí. Ó tún wá lọ sínú ìdílé wọn. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yẹn dáadáa, tẹ́ bá ti gbọ́rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ yẹn dáadáa. So láti wí pé bóyá ta ní ń dààmú ìlú, wọn tó ń dààmú ìlú nìyẹn. Intanṣe wí ni pé fídíò mi tó bá wù yín, kò síbi tẹ́lẹ̀ ìpín kárí tẹ́lẹ̀ ìpín lọ. Bí ẹ̀dá bá lérò wípé òun ó ṣe láṣegbé lọ́dọ̀ Ọlọ́run bá ń kọ́ sọ́nà, ọba kò rí wa, Ọlọ́run bá rí wa. Wa makaru makara Allahu wallahu khairul makirin. Tí èèyàn bá dìde pé òun ṣe ète kan lórí ẹnìkan, most especially somebody me Zubair Muhammed Taofeek, wallahi mo gbèsè wọ́n bá sì káwọ́ sókè lórí mo fẹ́ bá títẹ nìkan kan jẹ́ ní kọ́nà ọba kọ́ bá tèmi náà jẹ́. I don't have that with me. Alu tasawuf ni mi 24/7, mi ò fi ṣeré. Ó ń tẹ̀sùn bá lè mi, mi ò fi ṣeré. Wàláì nìyí wọn dẹ́rù bà mí. Ọlọ́ọ̀bá ni mò ń pè tọ̀sán tòru. Ó dàbó ṣe toilet, kò síbi tí mi ò lè wọ̀ pẹ̀lú zikiri nínú ọkàn mi, nínú gbogbo ara mi láti mú fi yìn ọlọ́ọ̀bá. Èmi ń sọ fún yín, ẹ gbé ẹsẹ̀ kúrò níbi aburú tẹ̀ ń ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tí mo wí fún lẹ́yìn fídíò eléyìí, pẹ̀lú ògo Ọlọ́ọ̀bá, fídíò ìtẹ́lẹ̀ ìjẹun pẹ̀lú ògo Ọlọ́ọ̀, ọ̀rọ̀ tí èmi Zubair Muhammed Taofeek tí mo sọ láti fi wá àlàáfíà fún Ògbómọ̀ṣọ́ tí mo ṣe sọ́dọ̀ Alhaji Mọ̀súrù, ẹ ò rí gbà nínú audio video. Ọlọ́wọ́ fún wa láyà balẹ̀ nínú Ògbómọ̀ṣọ́. Wípé ta ní dààmú ìlú Ògbómọ̀ṣọ́ mọ́ òlẹ̀ mọ́ wá comment káàkiri kí kọ́mọ̀ sọ pé àwọn kankan mọ́ sọ̀rọ̀ lórí comment section. Kò sọ̀rọ̀ kankan lórí comment section. Èmi Zubair Muhammed Taofeek mo ń sọ, mo sì fi gbogbo nǹkan pátá ni mo fi sọ pé Yunusa ní dààmú ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ ẹ̀ ló dá problem lẹ̀ látìgbà tó ti dé ní àwọn different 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 type of problem ló ti ṣẹlẹ̀. Kí ló lé níbi pé ta ni bàbá rẹ̀, ilé ìbùnà bí ọ sí, ìyá rẹ̀, àwọn ilé olórogún rẹ̀, àwọn ta ni wọ́n jọ ṣorogún? Kí ló lè níbẹ̀ láti pé orogún ìyá mi nìyí? Kóbìnrin ó sọ pé mi pẹ̀lú lágbáyà lájọ ṣorogún, ìyá ìyá kọ mi nìyí, tí ọba jìyà kọ. Kódà Yunusa ju lágbájá lọ, ìyá lágbájá sẹ́ gbàgbé pé níjọ́ ta bí Yunusa, ó díje ìlú dáàrin ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2, ìníyálé wá ní ìyálé mi náà tó bímọ wọn kẹni àbíkẹ́ wọn inú sí tí gbogbo lẹ́yìn ò lè wáyé ni. Kò sí sáìdì ibi tán lè jìyà kọ sí lórí ọ̀rọ̀ Yunusa tí wọ́n fi ṣó ikọ̀ ọmọ ọkọ ni ó tí ó parí. Gbogbo ilé náà fi ní kábíyèsí tó wá fi wá dáràn yín. Ẹ wá ní igi táyìmì mọ́ jù yẹn lọ. Gbogbo yín náà ẹ̀ sì ń wẹ́ wálẹ̀ wájú kọ àláfíà yín bàbá wa wá ẹ̀ ń wájú kọ àláfíà. Ìbọ̀rọ̀ tí ni wọ́n sọ níwọ̀n balẹ̀ yín gan náà di blogger kalẹ̀. Bàbá wa wá ìjá yìí ń ṣe làwọn èèyàn jáde sí ní ìsìn tí wọ́n sọ̀rọ̀ lórí yín ní ìsìn sẹ́mi lẹ́yìn gan náà di blogger ọ̀sán gan yín ní ìsìn lẹ́yìn náà ibi tẹ́ ń sọ̀rọ̀ kiri yìí. Kátó wá pé odidi ọba, odidi ọba sáwọn lẹ́fẹ́ pẹ́ jáde kọ́ mọ́ sọ̀rọ̀ kọ́mọ pé wọ́n bọ́ àwọn kí wí léyìn kọ́mọ sọ kọ́mọ pé orú ọba ní ọba ọmọ ìjọba rí, kọ́mọ pé gbogbo orú àwọn ààrẹ mùsùlùmí nǹkan kan, kọ́mọ pé gbogbo ẹmọ wọ́n bọ́ àwọn ọmọ òun ni. Ẹ ò rí gbogbo àárín ń dá sí. Instead ẹ fi pẹ́ lọ rí dá sí mọ́tò lẹ gbélé lọ́wọ́ gbogbo lọ́rẹ́ mọ́ ṣe tó wọ̀ nínú ìlú, kò sí nǹkan tí wọ́n ṣẹlẹ̀. Àwọn ọmọ wọn náà ti mọ sọ̀rọ̀ pé àwọn bàbá wà, bàbá ń bẹ nígbẹ̀jọ́ fáwọn láti bò sí bò. Ẹ lọ rí tó wọn, ẹ lọ rí tó wọ́n fàṣẹ náà. Ẹ lọ kọ́ yunifásitì Islam kalẹ̀ sílùú Ọ̀fà náà. Ẹ máa fún gbogbo ọmọ mùsùlùmí scholarship níbẹ̀. Ẹ lè ẹ tó bẹ̀, owó yóò débẹ̀. Ẹ kọ́ yunifásitì kẹwàá fún gbogbo state kọ̀ọ̀kan, ẹ fún state kọ̀ọ̀kan ní èèyàn mẹ́wàá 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 lè lọ́dọọdún pé ẹ fún wọn ní scholarship kan ní àwọn mùsùlùmí kan lọ́mọ kí ó bẹ ibi táàtì mọ̀ pé ń náwó nù. Ẹ náwó fáwọn ọlọ́pàá, ẹ wá sọ pé ń náwó, ẹ wá ẹ ń proud pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lú ẹwà pẹ̀lú àwọn ọlọ́pàá, àbí torí pé ẹwà pẹ̀lú ìjọba.
Àìgbàgbé péjọ kan bẹ tó gbé ẹ̀kọ́ àmì síbẹ̀ mọ́nà. Àwọn kan ti ṣayé rí náà, bí ọ̀rọ̀ tí pẹ̀lú bàbá mi jọ sọ láàárọ̀ nígbà tá jọ sọ̀rọ̀, tá jọ sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn kan ti ṣayé rí, àwọn kan sì ń ṣe lọ́wọ́ dábàá sí ibẹ̀ máa, àwọn kan náà wọ́n sì padà wá máa ṣe. But kíní kan bẹ tó wá ṣẹlẹ̀ tó tí kò kí ń parẹ́ inú ọ̀rọ̀ táwa sọ̀kalẹ̀ yóò máa wà lẹ́yìn ìgbà tá a bá sí mọ́, torí pé kíni tí àwọn ayé bá ti ń rántí gbogbo nǹkan tá a ṣe, wọ́n fi mọ́ bí wá. Ẹ̀dá, ẹ ṣe rere torí ọ̀la, ẹ hùwà rere torí ọ̀la. Ọ̀la àwa ẹ̀dá ń ló ti pàtàkì jù. Òdìsẹ́nìkan tó mọ ọ̀la àfọlọ́ọba. Àkàndò lásán ó lè kì í mọ́lẹ̀ tó ẹgbẹ́ láti bí àkàndò yìí tí gbogbo ń tẹ́ gbẹ́kẹ̀lé tí ó fi rùn. Àkàndò lásán ó lè mú yín tó ẹgbẹ́ tí ó yẹ kí wọ́n sáìn ẹnì kí wọ́n sáìn tó gbogbo ń tẹ́ gbẹ́kẹ̀lé báyìí tí ó parí. Ọlọ́run nípa dúkìá yẹn jẹ́ fún yín o. Ẹ ṣẹ́rí padà. Ọmọ tó bá ṣe tí ó bá da ẹ bá wí, iyì rẹ̀ nìyẹn. Ẹ ṣàtúnṣe nínú ẹ̀sìn nìyẹn. Wọ́n bá kò ní bàǹkà wá jẹ́. Ẹ kú ojú lọ́nà audio video tí mo fi mo polówó rẹ̀ ní torí kípẹ́ lè bá gbọ́, kẹ́lẹ́ bá gbó jìnnà jìnnà, kẹ́lẹ́ bá sọ fún gbogbo ẹni tẹ́ bá fẹ́ sọ fún lórí ẹ̀, kẹ́lẹ́ bá wò bóyá nǹkan tẹ́lẹ̀ gbé sí gbogbo ayé ni bí ẹjẹ́ kan lọ fọlọ́pàá gbé àsóní títí ń dájà wà ara lẹ̀ ọ̀la títí ń dẹ́kẹ́ni tó gbé kẹ́ ẹ gbọ́ gbogbo olóògùn tó sì lè ní bó sì lè wà nísìnyí tó ti lè wà ní àlàáfíà ní wọ́n rìn lábẹ́nú. Gbogbo mọ́ tí ṣe ń fọlọ́pàá gbé mi gbé mi, wọ́n sì tún sáré gbogbo wọn sọ ṣe lálàáfíà. Kò tí mo torí ẹ̀ kí ni o tó dẹ́rù bà mí kí n kò ní èmi. I will never shake. I remain resolute and firm. Òdòdó ní ó lékè. Wassalamu alaikum warahmatullahi ta'ala.
Ẹjọ́ tó mọ̀ bẹ̀ wọ́n, ṣé kò ságbà pé kò ságbà lágbà gidi má l'Ógbómọ̀ṣọ́ ni?
Àwákàtà ìṣù kálíkì ń zírí dárọ́.
Àwọn kàtà ìṣù kàlẹ̀ khinziri dáhọ̀rọ̀, kálukú sì wá lò gbé sí ayé àbí bí ẹlẹ́dẹ̀.
Wàtẹ́láàbù bí tùrọ̀bì wà bí rọ̀mọ́dì.
Bí ẹlẹ́dẹ̀, bí ẹlẹ́dẹ̀, bí olóòórùn ní kálukú wá ń lu ayé. Àwọn èèyàn sì ń wò wá káàkiri láyé, wọ́n ń wò wá sunkún, a sì ń wora wá rẹ́rìn.
Àwákàtà ìṣù kálíkì ń zírí dárọ́. Wàtẹ́láàbù bí tùrọ̀bì wà bí rọ̀mọ́dì.
Jàmá, ẹ wo nínú àwọn tó dúró tìlú ìdí ọ̀fẹ́ ó bàjẹ́ tí wọ́n dúró dáadáa náà wọ́n lọ yìí. Ṣé bá ti máa lọ lọ́kọ̀ọ̀kan náà ní tá à ní ṣe ń tó tọ́ tó yẹ? Inú ilé Láòyè là ń bẹ̀ yìí, Láòyè ní ń bẹ lórí ìjọba. Ṣé bẹ́ẹ̀ ti máa wò ó ní ẹ tún ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe? Wọn náà lọ ń jọ̀ka bàbá rẹ ó bí Ọlọ́run pé sábà ṣe fi lé sí ni.
Tànámù àlal àzírà ti tó lálẹ́ ilé.
Kálukú kálukú ló lórúkọ oyè wọn tí wọ́n ń jẹ nínú ìran wọn.
Tànámù àlal.
Àwọn kan lóye tí wọ́n ń jẹ́ Ajagungbadé. Wọ́n lo àná Òrùmọgẹ́gẹ́ ní bẹ́ńbẹ́ lónìí. Inú ilé yín la wà yìí, ìlú ọ̀dà, ẹ ṣàtúnṣe.
Tànámù àlal àzírà ti tó lálẹ́ ilé.
Ọkàn kálukú ọbalẹ̀, ọkàn ọba ọbalẹ̀, ọkàn joyè ọbalẹ̀, ọkàn aráàlú ọbalẹ̀. À ń lò gbé sí ayé nù hílà yìí ló ṣe bá ti máa bá lọ́nìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run yìí, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Tànámù àlal àzírà ti tó lálẹ́ ilé.
Tànámù àlàlà àsírọ̀ ti tó lálẹ́ ilé. Kálukú kálukú wá ń sùn, à ń sùn, à ń sùn lóru, gbogbo òru wọn lọ bí sùn àti ẹ̀tají lóru ń jọ̀kan ká rò pé ó yẹ kí nǹkan dáa àtají lóru. A fẹ́ kí ìlú wa kó dàbí Amẹ́ríkà. A fẹ́ kí ìlú wa kó dàbí London. A fẹ́ sọ Ògbómọ̀ṣọ́ di Dubai. A fẹ́ sọ Ògbómọ̀ṣọ́ kó dáa ju Ìbàdàn lọ. A fẹ́ kó Ògbómọ̀ṣọ́ dáa jèkó lọ. A fẹ́ kó Ògbómọ̀ṣọ́ náà wà nínú ìlú tá a máa dá kọ láyé gẹ́gẹ́ bí òkìkí Ògbómọ̀ṣọ́ ti wà lánàá, gẹ́gẹ́ bí ṣe ń bẹ́ẹ̀ lónìí. A fẹ́ kó jù bẹ́ẹ̀ lọ lọ́la. Tó bá jẹ́ bẹ́ẹ̀ la fẹ́, ṣé báwọn tọ̀hún ṣe ń ṣèlú wọn làwa ń ṣèlú wa?
Àtẹ́rùgàbọ̀ àwọn tẹ̀kún rọ̀fí kọ̀ọ̀kan omi.
A fẹ́ sọ Ògbómọ̀ṣọ́ di mega city. A fẹ́ fi Ògbómọ̀ṣọ́ sínú world map tó ṣe pé gbogbo àgbáyé ní ó máa béèrè pé ìlú wo ní ń jẹ́ bẹ́ẹ̀, tó ṣe pé tí wọ́n bá débẹ̀ inú wọn ò ní dùn àfi kí wọ́n débẹ̀. Gẹ́gẹ́ bí àwọn other tourist attractions ṣe wà láyé, a fẹ́ kó Ògbómọ̀ṣọ́ náà dà bẹ́ẹ̀. Bí rẹ̀ léèrè, ṣé àwọn àáfàá ìlú tọ̀hún yẹn, ṣé báwọn ṣe rí làwọn àáfàá Ògbómọ̀ṣọ́ rí? Àwọn ọba ìlú tọ̀hún yẹn, ṣé báwọn ọba yẹn ṣe rí làwọn ọba Ògbómọ̀ṣọ́ rí?
Àwọn ìmáàmù tọ̀hún yẹn, ṣé bí wọ́n ṣe rí nìmáàmù Ògbómọ̀ṣọ́ rí? Gbogbo àwọn ńláńlá tọ̀hún, àwọn ọlọ́lá tọ̀hún, àwọn alágbára tọ̀hún, ṣé báwọn ṣe rí làwárí l'Ógbómọ̀ṣọ́? Tá a bá rí bẹ́ẹ̀, bò la ṣe fẹ́ dàbí wọn?
أترغب أن تكون رفيق قومي.
Ó dà, ó dà, ó dà. Ṣé bí àwa àfa Ògbómọ̀ṣọ́ bá a ṣe ń bọ́ sórí agbágbé tá à ń búra wa, ṣé bẹ́ẹ̀ làwọn ìmáàmù àtàwọn àfa Ìbàdàn náà ń búra wọn? Ṣé bẹ́ẹ̀ làwọn àfa àtàwọn ìmáàmù Ẹdẹ náà ń búra wọn? Ṣé bẹ́ẹ̀ làwọn àfa àtàwọn ìmáàmù Ìwó náà ń búra wọn? Ṣé bẹ́ẹ̀ ní gbogbo àwọn ìlú yẹn náà ń búra wọn? Àwa sọ pé a fẹ́ dàbí àwọn tó ga, tá a máa ṣe é bú lọ bá ti ga náà nù.
لهم زاد وأنت بغير زاد، لهم زاد وأنت بغير زاد.
Ẹ jẹ́ wo, ẹ wo, bẹ́ẹ̀ bá lọ Òkè Ògùn, ìfọwọ́sowọ́pọ̀ ń bẹ láàrin àwọn ọba abẹ. Bẹ́ẹ̀ bá lọ Ìbàràpá, ìfọwọ́sowọ́pọ̀ ń bẹ láàrin àwọn ọba àtàfà abẹ. Bẹ́ẹ̀ bá lọ Ìbàdàn, ìfọwọ́sowọ́pọ̀ ń bẹ pẹ̀lú àwọn àfá àtàwọn ọba tí ń bẹ ń bẹ. Ṣé ti wá rí bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Àwọn ọba Ògbómọ̀ṣọ́, ṣé wọ́n bára wọn ṣe? Ṣé wọ́n gbá wọn ara wọn yé? Báwo la ṣe fẹ́ rí dàgbàsókè? Ẹ lọ Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin, gbogbo àwọn ọba tó kù, gbogbo wọn dúró papọ̀, wọ́n gbà fúnra wọn, wọn ò kọ̀ síra wọn lẹ́nu. Àwọn àfáà abẹ, wọ́n dúró papọ̀, wọn ò kọ̀ síra wọn lẹ́nu. Àwọn ọba tiwa l'Ógbómọ̀ṣọ́, ṣé wọ́n dúró papọ̀? Ṣé wọ́n gbọ́rọ̀ síra wọn lẹ́nu? Ṣé wọ́n máa tahùn síra wọn? Ṣé wọ́n máa pàtàkì tí ọ̀dà nípa ara wọn? Bóò la ṣe fẹ́ nídàgbàsókè? Ẹ jẹ́ àjọsọ.
فمن زرع القبيح بلا حياء.
Ẹ wá wo nǹkan, ẹ wá wo nǹkan. Ìwọ tó bá yọra rẹ, wí gbangba pé ọ yọra rẹ o. Tẹ́wọ́ gbọ́lá Cashman nígbà tí ń bẹ láyé, ọ yọra rẹ̀. Àkọọ́lẹ̀ ń bẹ pọ́ yọra rẹ̀ pé ìsínú ẹni tó dògbómọ̀ṣọ́ rú.
فمن زرع
Farabalẹ̀, àwọn fídíò ń bẹ tó yọra rẹ̀ pé èèyàn rẹ ni mí, mi ò sí ní àbòsí. Ṣé bí wọn ò lè bọ́ gbangba kó o sọ̀rọ̀ bó o ṣe ń jẹ́ ní orò lọ ń jẹ́ lé egúngún, ẹnì kankan ọmọ ibi tó wà nígbà ọba yá ayé ọmọ pẹ́ sọ̀gbẹ́sẹ̀lú ní ọ̀pọ̀ mọ̀ pé mọ̀nàfìkì ni.
فمن زرع القبيح بلا حياء.
Ìwọ tó o bá fi àìnítìjú, ìwọ tó o bá fi àìnítìjú, tó o bá fi ba nǹkan jẹ́, tó o gbin tí ọ̀dà lẹ̀, tó o bá jáde láyé, ìtàn ò ní gbàgbé àwọn àrọ́mọdọ́mọ rẹ, wọn ò ní gbàgbé ẹ̀.
فمن زرع القبيح بلا حياء.
Ṣé ẹ mọ̀ pa aṣá sọ ìtàn àwọn tànà? Àbá àmọ́ sọ bí wọn náà bá rẹ́nì kan sọ pé àwọn bàbá rẹ̀ ń gbà wọ́n ń bẹ láyé. Àbá àmọ́ sọ bẹ́ẹ̀, àwọn ìyá rẹ̀ ń gbà wọ́n ń bẹ láyé, àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń gbà wọ́n ń bẹ láyé, àwọn àǹtí rẹ̀ ń gbà wọ́n ń bẹ láyé. Ọba tànà nígbà tí ń bẹ, ọba àjẹta nígbà tí ń bẹ, ìmáàmù tànà nígbà tí ń bẹ, ìmáàmù jẹta nígbà tí ń bẹ. Àbá àmọ́ sọ ẹjọ́ dọ̀là.
فمن زرع القبيح بلا حياء.
Kódà tí ìtàn bá fẹ́ parọ́, social media ti ń bẹ ní ìsìn.
حياكم الله.
Ṣẹ́ra àwọn tànà yẹn, wọ́n lè parọ́, kò sí ń tọ́ka alẹ̀, kò sí rọ́tẹ́nì kan pamọ́ láyé lónìí nísìn. Ṣe mọ̀ pé ńgbà tí mo fẹ́ sọ̀rọ̀ Cashman nísìn, mo lákọọ́lẹ̀ ń bẹ, mo wá tó ní fídíò náà tó ń bẹ, àìbẹ́ẹ̀kọ́ ẹ̀ tá a fi mọ bí ó dúró sí, tá a mọ bí ó wà, tá a mọ tó ṣe kányìn ayé ẹ̀. Bẹ́ẹ̀ bá bèrè ń sìn pé ń bolè jìde ń bẹ, a mọ̀ sọ pé àkọọ́lẹ̀ ń bẹ, fídíò rẹ̀ wà, ibi tó dúró sí, àmọ́ tí kálukú ṣe. Bí wọ́n bá sọ pé ìmáàmù tàná kí ló ṣe, àmọ́ ìmáàmù.